ALF Yorùbá TV.
Àyànfẹ́ Elédùmarè, nígbà táwọn oníṣẹ́ láabi rí kú e náà bá ṣe bẹ́ẹ̀ bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀, wọ́n jápa júbà ehoro. Ẹ jẹ́ ń padà wá láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tá a fi wọlé òun kó tó di àsìkò òun bí ṣe wà á tún wo kókó tí ń bẹ nínú ìròyìn ká tó máa pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Àyànfẹ́, gẹ́gẹ́ bí àdúrà wa ní gbogbo ìgbà láti máa gbọ́ ìròyìn ikú àwọn oníṣẹ́ láabi afẹ̀míṣòfò bandit yìí, ìròyìn ayọ̀ mìíràn tún ti jáde báyìí o. Méjì nínú wọn ni wọ́n ti kú ní ìfọnáfọnṣu tí ikú ti padànù, nígbà tí wọ́n sì tún bá àwọn alájọṣepọ̀ wọn ní ìpínlẹ̀ Kaduna. Ikọ̀ Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ondo ń ṣe gudugudu méje tó ń ti yàyà mẹ́fà báyìí o. Ọwọ́ wọn ti tẹ Fúlàní ajínigbé kan pẹ̀lú àwọn ọmọ rẹ̀ mẹ́ta èyí tí wọ́n yanṣẹ́ ìjínigbé láàyò ní ìpínlẹ̀ Ondo. Ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ kò lè so èso rere kankan fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà lágbọn ètò ààbò wa o. Àwọn olóṣèlú ni wọn yóò máa lo àwọn ọlọ́pàá ọ̀hún gẹ́gẹ́ bí irinṣẹ́ láti máa fi dojú ìjà kọ ẹgbẹ́ alátakò. Buba Galadima ló ṣe àlàyé ọ̀rọ̀ ọ̀hún. Àyànfẹ́, àwọn bandits yìí ti ṣìṣe, wọ́n sì ti sìlú yàpò báyìí. Níṣẹ́ làwọn ọdẹ ìbílẹ̀ àti àwọn ọ̀dọ́ langba nínú ìlú wọn dojú ìjà kọ àwọn bandits lásìkò tán wọnú ìlú wọn wá. Wọ́n ṣekú pa méjì nínú àwọn bandits ọ̀hún o, làwọn tó kù bá bẹ́ẹ̀ sẹ́ wọn sọ̀rọ̀ júbà ehoro. Àwọn agbésùmọ̀mí ò rọ́wọ́ mú mọ́ lórí àwọn orílẹ̀-èdè wọ̀nyí pẹ̀lú bí wọ́n ṣe ń ṣe bẹ́ẹ̀ gba èkúrújẹ lọ́wọ́ ẹbọra látọwọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò orílẹ̀-èdè kọ̀ọ̀kan, ètà mẹ́nubà lórílẹ̀-èdè Niger Republic, Mali àti Burkina Faso. A máa wo bí nǹkan tó ṣe lọ nílé ẹjọ́ lánàá lẹ́yìn tí wọ́n gba bẹ́ẹ̀lì Ọmọyẹlé Sowore sílẹ̀ tán, ohun táwọn olólùfẹ́ rẹ̀ tán fojú àwọn ẹ̀ṣọ́ aláàbò àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS rí, à ń bọ̀ lórí rẹ̀ láìpẹ́ yìí. Atúnkù bójú ọjọ́ ṣe rí oníbi gbogbo tẹ̀tí láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lóní lájò lóko lẹ́yìn òdì lórí ìkànnì LF Yorùbá TV, níbi tá a ti àlárọ̀tọ̀ tá a tún ti dáńtọ́ fún ròyìn lájò balẹ̀. Bó ṣe ń lọ náà là ń bá dọ́gba ní gbogbo ìgbà àti gbogbo àsìkò. Kókó oníròyìn lẹ ti gbọ́ látẹnu àyànfẹ́ Elédùmarè yìí. Ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ rẹ̀ àjọmọ̀ túṣu rẹ̀ désàlẹ̀ kòkò. Àyànfẹ́, mo ní gẹ́gẹ́ bí àdúrà àti ìrètí àmọ́ ń sún ní gbogbo ìgbà wípé ká tún máa gbọ́ ìròyìn ìbànújẹ́ fáwọn oníṣẹ́ láabi, kó sì máa jẹ́ ìròyìn ayọ̀ fáwa pẹ̀lú bá ṣe ń fi ẹ̀mí àwọn bandits yìí ṣòfò. Ìròyìn ayọ̀ kan tún lè yí o lẹ́yìn tó ti jáde pẹ̀lú bá ṣe ṣekú pa bandits méjì nínú èyí tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ fi páńpẹ́ òfin mọ́ àwọn alájọṣepọ̀ wọn ní ìpínlẹ̀ Kaduna. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló ti bẹ̀rẹ̀ láti ọjọ́ 27 inú oṣù kẹfà ọdún tá a wà nínú rẹ̀ yìí tó fi di ọjọ́ 28 oṣù kẹfà ọdún tá a wà nínú rẹ̀ yìí, níbi tí wọ́n ti ṣe ní àlẹ́ wípé àjọṣepọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò ológun lẹ̀ yìí pẹ̀lú kọfìjìláńtẹ lásìkò tán sí pàtírò lágbègbè tá pè ní Gíwá níjọba ìbílẹ̀ Àríwá Kaduna tí ṣe ìpínlẹ̀ Kaduna náà, ó ní wọ́n ti pàdé àwọn oníṣẹ́ láabi bandit kan lórí ọ̀kadà pẹ̀lú àwọn ènìyàn tí wọ́n ti jí kó nínú ìlú, nínú tí wọ́n sì rọ̀jò ìbọn léra wọn lórí. Wọ́n fi ọ̀kadà wọn sílẹ̀, bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀ báyìí náà sì ṣe dóòlà ẹ̀mí ẹnìkan nínú àwọn ènìyàn méjì èyí táwọn ènìyàn ọ̀hún tí wọ́n jí gbé, nígbà tá sì sọ dúnmọ̀ wípé ẹnì kejì ló gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra lásìkò tí ogun ìjà náà tó ń lọ lọ́wọ́. Bákan náà ní abúlé tá pè ní Dàríyà ní ìjọba ìbílẹ̀ Giwa tí ṣe ìpínlẹ̀ Kaduna bákan náà, níbi tí àwọn ẹ̀ṣọ́ aláàbò tá ti gbárùkù tí àwọn ènìyàn ọ̀hún tá sì lé wọn ní àlè dojúbolẹ̀. Ibẹ̀ náà ti rọ̀jò ìbọn náà léra wọn lórí. Wọ́n ṣekú pa bandits méjì ọ̀tọ̀ọ̀tọ̀ nínú ìkọlù alágbára náà, nígbà tá sì gba ọ̀kadà àti oríṣiríṣi oògùn abẹnugọ̀ngọ̀ ètàwọn oníṣẹ́ láabi ọ̀hún tí wọ́n ń dè mọ́ra láti fi ṣe ìṣọ́ra fúnra wọn níṣe ni. Bákan náà tún ni ọmọ tó ṣe rí ní ìpínlẹ̀ Zamfara, abúlé tó pè ní Magami ní ìjọba ìbílẹ̀ Gúsàwù, níbi tí ọwọ́ ti tẹ méjì lára àwọn tó jẹ́ dókítà ayédèrú tájàgbàrọ̀ gùdù èyí tí wọ́n ń ṣe ìtọ́jú fáwọn bandits tó bá ti fi ara gbọgbẹ́. Ọwọ́ pálábá àwọn méjèèjì ló ṣẹ́gi báyìí. Bákan náà lọ́wọ́ tó bá mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ níjọba ìbílẹ̀ Birnin Gwari tí ń ṣe ìpínlẹ̀ Zamfara yìí bákan náà, léyìí tí wọ́n ní wọ́n jẹ́ alájọṣiṣẹ́pọ̀ pẹ̀lú àwọn oníṣẹ́ láabi bandits ní kọ̀rọ̀kọ́ndù ìpínlẹ̀ ọ̀hún. Wàyí o, a ní àwòrán òkú àwọn oníṣẹ́ láabi méjèèjì tó gbèkúrú jẹ lọ́wọ́ ẹ̀bọra náà, a ní lọ́wọ́ fẹ́ni tó bá fẹ́ rí lórí ìkànnì WhatsApp, á fi ṣọwọ́ sí wa. Àyànfẹ́, ikọ̀ Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ondo ṣe gudugudu méje tó ń ti yàyà mẹ́fà o.
Ọwọ́ àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn ọ̀hún ti tẹ Fúlàní ajínigbé kan pẹ̀lú àwọn ọmọ rẹ̀ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ìtànyẹsẹ̀ ìjínigbé láàyò ní ìpínlẹ̀ Ondo. Ó mà wáyé, ó mà wá ṣe báyìí níbi tí àyè ti gba tápà tó ti ń kọ́lé onígunnu pẹ̀lú bí Fúlàní kan ṣe lérí láyà tó sì ń ṣe bẹ́ẹ̀ ń jí àwọn ènìyàn gbé ní ilẹ̀ káàárọ̀ òjíire. Àmọ́ adúpẹ́ báyìí, ọjọ́ gbogbo ní tó lè ọjọ́ kan tó ń do báyìí, ó ti di tolóhùn o, pẹ̀lú bí ikọ̀ Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ Ondo bá ṣe fi páńpẹ́ òfin gbé arákùnrin tó jẹ́ Fúlàní àtàwọn ọmọ rẹ̀ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tán ìjínigbé láàyò. Nínú àlàyé tó jẹ́ akọgun fún ikọ̀ Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ Ondo, Akọgun Adétúnjì Adélẹ́yẹ, ètò ṣe bẹ́ẹ̀ fi ojú àwọn ọ̀daràn tí wọ́n fi páńpẹ́ òfin mú, ètò nǹkan àwọn jẹ́ 28 ní olúlu ìpínlẹ̀ Ondo tí ń ṣe Àkúrẹ́. Inú wọn ló ti wá dárúkọ àwọn àgbà ọ̀daràn Fúlàní ajínigbé, ètò pé orúkọ bàbá wọn ní Ìlíyásù, ẹni ọdún 66, àti ọmọ rẹ̀ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, níbi tá ti dárúkọ Usmanu, ẹni ọdún 33, Wàhábù, ẹni ọdún 27, àti Yakubu, ẹni ọdún 18. Ètí wọn ni wọ́n jí arákùnrin tó pe orúkọ rẹ̀ ní Oyèbádé Samuel gbé lásìkò tó ń ṣe ìrìn àjò lọ sí Ọba Àkókó ní ìjọba ìbílẹ̀ Gúúsù Ìwọ̀ Oòrùn Àkókó tí ń ṣe ìpínlẹ̀ Ondo. Wọn ni wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe arákùnrin ọ̀hún lọ́sẹ̀ pẹ̀lú bá ṣe ṣá aládàátán gún lọ́bẹ̀ yamayama, kó tó di wípé àwọn mọ̀lẹ́bí rẹ̀ gbé owó ìtúsílẹ̀ ₦1.6 million kalẹ̀ fáwọn oníṣẹ́ lábẹ́ ọ̀hún kan tó tú sílẹ̀. Lẹ́yìn tí ikọ̀ Àmọ̀tẹ́kùn bẹ̀rẹ̀ ìwádìí náà, padà fi páńpẹ́ òfin gbé àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà, sì ní wọ́n rí gbà padà nínú owó ìtúsílẹ̀ èyí táwọn oníṣẹ́ lábẹ́ ọ̀hún tán ti gbà lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí ẹni tán jí gbé. Wàyí o, wọ́n júwe Fúlàní ọ̀hún gẹ́gẹ́ bí àgbà ọ̀daràn tó ti ń wá láti ọdún 2024 lórí bó ṣe ń ṣe bẹ́ẹ̀ ṣe ìjínigbé, tó ṣe ń ṣe bẹ́ẹ̀ wu ìwà ìjínigbé ní ìpínlẹ̀ Ondo. Adúpẹ́ o, adúpẹ́ òkun. K'Elédùmarè kó túbọ̀ mọ́ bá ti àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn lẹ́yìn láti ṣẹ́gun àwọn oníṣẹ́ lábẹ́ ọ̀hún pẹ̀lú gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò tó kù tó fẹ́ kí àlàáfíà kó jọba nílẹ̀ káàárọ̀ òjíire. Ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ kò lè so èso rere kankan fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà ò lágbọn ètò ààbò wa yìí. Àwọn olóṣèlú ni yóò máa lo àwọn ènìyàn wọn gẹ́gẹ́ bí irinṣẹ́ láti fi dojú ìjà kọ ẹgbẹ́ alátakò. Èmi kọ́ ni mo mọ̀ sọ́, Buba Galadima ló ṣe àlàyé ọ̀rọ̀ náà. Agbọ̀jẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú NDC, Buba Galadima, ó ní ó mà ṣe àlàyé ọ̀rọ̀ yìí lásìkò tán ní ìtàkùrọ̀sọ pẹ̀lú rẹ̀ lójúmọ́ máwòrán Arise TV, níbi tá ti fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ nípa ìgbésẹ̀ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà láti dá àwọn ọlọ́pàá ìpínlẹ̀ kalẹ̀, ètò àmọ̀ sí state police. Nígbà tí Buba Galadima tó mọ̀ sójú ìwòye tiẹ̀, oníṣẹ́ má parọ́ tàn yín jẹ sẹ́ẹ̀rí ìdásílẹ̀ àwọn ọlọ́pàá ìpínlẹ̀ ọ̀hún, ó ní kò lè so èso rere kankan o lágbọn ètò ààbò, torí pé táwọn ológun ilẹ̀ yìí tán ṣe láṣetì, tí ọlọ́pàá ìjọba àpapọ̀ tá a mọ̀ sí federal police táwọn náà ṣe ní àṣetì, táwọn ọlọ́pàá ìpínlẹ̀ ni wọ́n wá ṣe ní àṣeyè ni. Ó ní bí kì í ṣe pé àwọn olóṣèlú, ó ní wọ́n mọ̀ lu àwọn ọlọ́pàá ọ̀hún láti fi dojú ìjà kọ àwọn ẹgbẹ́ alátakò nínú ètò òṣèlú lédè Nàìjíríà. Kọ́rọ̀ mi má bàa wá pọ̀ jù, káàdì rẹ̀ sì má pọ̀ jù lẹ́tà mi lọ. Ẹ jẹ́ kọ́ lọ́wọ́ ọdán wa kó ṣe bẹ́ẹ̀ fún wa ní fọ́nrán bí Buba Galadima bó ṣe ṣàlàyé ọ̀rọ̀ ọ̀hún gan-an.
Well, Rufai, you should know that nobody ever conceived the idea of state police to sort out security. If the Nigerian police, if the Nigerian military cannot solve security situations in Nigeria, I wonder how the state police would be able to do that. All that we know is that the president and the governors are looking for state police before the elections so that they use them as political thugs to attack the opposition and disrupt the election and kill democracy. I want the people to know, and I was adult enough to see what had happened during the Native Authority Police. When elections approach, 3 months to election, the Native Authority Police will gather all the opposition elements in their territorial jurisdiction and lock them up.
Ẹ káàbọ̀ padà. Kí lójú wòye tẹ̀yìn náà lórí ọ̀rọ̀ tí Buba Galadima sọ yìí? Jẹ́ kí ọlọ́pàá ìpínlẹ̀ kó wá sí ìmúṣẹ, ṣé wọ́n sì ṣiṣẹ́ wọn bí iṣẹ́ lóòótọ́ àti lódodo? Ẹ jẹ́ á pàdé lábala àríwísí gẹ́gẹ́ bí ìṣe wa. Mo tún sún sọ́wọ́ iwájú báyìí, ó jàre o.
Àyànfẹ́, mo ní àwọn bandits yìí ti ṣìṣe, wọ́n sì lùyà pátápátá porongodo báyìí. Níṣẹ́ làwọn ọ̀dọ́ ìbílẹ̀ àti àwọn ọlọ́dẹ náà dojú ìjà kọ àwọn oníṣẹ́ láabi bandits lásìkò tán yá wọnú ìlú wọn. Ṣe wọ́n fọ̀rọ̀gùn, méjì nínú àwọn bandits ọ̀hún náà lọ sí àjò àrèmábọ̀ ní ìpínlẹ̀ Katsina. Àwọn olùgbé abúlé tó pè ní Dansarai tí í ṣe ìjọba ìbílẹ̀ Malumfashi ní ìpínlẹ̀ Katsina onímọ̀mọ̀ sí ọkàn akin pẹ̀lú bá ṣe gbúrò àwọn oníṣẹ́ láabi bandits tí wọ́n ń hó bọ̀ sínú ìlú wọn láti wá ṣe ìkọlù gẹ́gẹ́ bí ìṣe wọn náà. Níṣe ni wọ́n ti kóra wọn jọ lé ní méjì pẹ̀lú àwọn ọlọ́dẹ ìbílẹ̀ tán ní ohun ìjọlóró níwọ̀n bá bí agbára wọn ṣe mọ́. Wọ́n sì ṣe bẹ́ẹ̀ sọ́kàn akin dojú ìjà kọ àwọn oníṣẹ́ láabi ọ̀hún. Níṣe náà ṣekú pa méjì nínú àwọn bandits náà kó tó di pé àwọn tó kù wọ́n rí wípé òjò ti pé gun òde òda náà wá bẹ́ẹ̀ sẹ́ wọ́n sọ̀rọ̀ júbà ehoro. Àmọ́ bó ṣe lè wù kójú ọ̀run funfun tó, á rí dúdú kọ̀ọ̀kan nínú rẹ̀. Wọ́n sọ gbọ́n wípé ara àwọn ènìyàn tá jẹ́ ọmọ ìlú ni wọ́n ṣe bẹ́ẹ̀ farapa púpọ̀, tá sì gba ìtọ́jú lọ́wọ́ ní ilé ìwòsàn. Àmọ́ níta arígbámú ni wípé àwọn ènìyàn ń ṣe ọkàn akin láti gbèjà ara wọn sílẹ̀ kúrò lọ́wọ́ àwọn oníṣẹ́ láabi tó fẹ́ máa ṣe bẹ́ẹ̀ ṣekú pa wọ́n àti jí wọn gbé gbowó ní kọ̀rọ̀kọ́ndù ìjọba ìbílẹ̀ Malumfashi. Bírò ilé bá wà lè pọ̀ nílẹ̀ káàárọ̀ òjìrè, ó dá mi lójú sáká bí àdá wípé á ṣẹ́gun àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí tó fẹ́ máa sọ ilẹ̀ Yorùbá di ilé ìgbé wọn lásìkò yìí. Àwọn agbésùmọ̀mí ò rọ́wọ́ mú láwọn orílẹ̀-èdè yìí mọ́ o, pẹ̀lú báwọn ẹ̀ṣọ́ aláàbò ní orílẹ̀-èdè kọ̀ọ̀kan náà bí wọ́n ṣe pa wọ́n ní ìpakúpa bí ẹni pajábọ̀gún, gẹ́gẹ́ bí orílẹ̀-èdè Niger Republic, Mali àti Burkina Faso. Níṣẹ́ ni a ṣe àlàyé bí nǹkan ṣe ń lọ ní àwọn orílẹ̀-èdè míì tó yàtọ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà yìí táwọn náà ní ìdojúkọ ìpèníjà àìsí ètò ààbò, gẹ́gẹ́ bí orílẹ̀-èdè Niger Republic, níbi tí wọ́n ti sọ dímọ̀ wípé ọ̀gọ̀rọ̀ làwọn oníṣẹ́ láabi tó jẹ́ agbésùmọ̀mí táwọn ẹ̀ṣọ́ aláàbò tó jẹ́ ọmọ ogun ti Russia tán ṣe ikú pa wọ́n ní orílẹ̀-èdè ọ̀hún. Bákan náà ní ti Mali, níbi tí wọ́n ti sọ dímọ̀ wípé ogunlọ́gọ̀ wọn ò ní ikú pa ò ní ìpakúpa, kò dín ní 200 nínú àwọn agbésùmọ̀mí tó jẹ́ ti JNIM, Jamaatu Nusratu Islamiyya wal Muslim, èyí tí wọ́n ṣekú pa ní Burkina Faso, tó sì gba ọ̀pọ̀lọpọ̀ ọ̀kadà kalẹ̀ lọ́wọ́ àwọn ènìyàn ọ̀hún. Bákan náà ní agbègbè tó pè ní Torodi ní Niger Republic àti Mali, bí nǹkan ṣe rí nù. A ní àwòrán òkú àwọn oníṣẹ́ láabi ọ̀hún pẹ̀lú bá ṣe sùn sínú àgbàrá ẹ̀jẹ̀. A ní dání lórí ìkànnì ALF Yorùbá TV, ṣùgbọ́n tá à ní ṣe àfihàn rẹ̀ fún wa gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé orí ìkànnì WhatsApp láti máa fi ṣọwọ́ sí wa kó lè máa jẹ́ ẹ̀rí máa jẹ́ mi sọ wípé a jìnnà síròyìn òfèèké tá à ń gbé táwọn kan ń gbé káàkiri ní inú ìròyìn wọn. A máa wo bí nǹkan ṣe rí, bí nǹkan ṣe lọ ní ẹ̀yìn ìgbẹ́jọ́ Ọmọyẹlé Sowore lẹ́yìn tán fi béèlì rẹ̀ kalẹ̀, pẹ̀lú bí àwọn olólùfẹ́ rẹ̀ ṣe ṣe bẹ́ẹ̀ ta àwọn ẹ̀ṣọ́ aláàbò àjọ DSS láyà. Kí ni tó ṣẹlẹ̀? Ọlọ́wọ́dán ó ṣe àfihàn fọ́nrán ọ̀hún fún wa nígbà tí bá ṣẹnu mi ń dédé síbí bí nǹkan ṣe rí nílé ẹjọ́ gíga lẹ́yìn tí wọ́n gba béèlì Ọmọyẹlé Sowore kalẹ̀ pẹ̀lú mílíọ̀nù lọ́nà 200 náírà, ₦200 million, àtàwọn onídùúró tí wọ́n tó gbangba sùn lọ́yẹ gẹ́gẹ́ bí owó tá a bọ̀ ọ̀hún. Níṣẹ́ lọ́wọ́dún wọ́n fún wa ní fọ́nrán ọ̀hún o, báwọn ènìyàn ṣe ta àwọn ẹ̀ṣọ́ aláàbò DSS tá a mọ̀ sí àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ láyà lásìkò tó fẹ́ súnmọ́ Ọmọyẹlé Sowore ní ilé ẹjọ́ gíga. Àmọ́ kí n ṣẹ́nu mi dédé síbi oníyẹ̀ṣẹ́ ọlọ́bẹ̀ iṣẹ́ ìtẹ́ bá wa jẹ́ ìfẹ́ la bá o. Elédùmarè kò ní jẹ́ kí a súra wa lágbára lọ́wọ́ Ọlọ́run. Mo wá fi àsìkò yìí kí wa wípé a kó àmójúbà oṣù tuntun. Oṣù yìí á sàn wá sówó, á sàn wá sọmọ àtàìkú tí ń ṣe bálẹ̀ ọ̀rọ̀ nínú oṣù tuntun tá a wà yìí lórí ìkànnì ALF Yorùbá TV. Mo mọ̀ wípé eré àtayọ̀ òní yóò jẹ́ fún tẹnìkọ̀ọ̀kan wa, àtàwọn àtàjọ òṣìṣẹ́, àtẹ̀yìntẹ́jọ́ olólùfẹ́ tẹ̀ ń wò wá. Eré àtayọ̀ lóṣù yìí òní yóò mú wá fún wa. Ẹ má wàá gbàgbé o láti ṣe bẹ́ẹ̀ tàwọ́ sí àyànfẹ́ Elédùmarè, ọmọ yín, olólùfẹ́ yín, ọ̀rẹ́ yín tímọ́tímọ́ òun ni tó ṣe bẹ́ẹ̀ tẹ̀ ń rí ní gbogbo ìgbà nípa pé kíni ẹ fi nǹkan oṣù tàwa náà ẹ fi ránṣẹ́ sí wa. Èdùmàrè kò ní gun ẹnì kọ̀ọ̀kan wa nípa títí gbà tá a fi máa pàdé lórí ìkànnì ALF Yorùbá TV. Eré àtayọ̀ látòjọ́ máa fi pàdé. Ó dàbọ̀.
Ola, bring it down, bring it down. Ola.
Let's go, let's go, let's go, let's go. Just put your mind down.
ALF Yorùbá TV.